Bí a ṣe ń sọ̀rọ̀ yìí, ọba méjì ló wà ní ìlú Ìrèé tó wà níjọba ìbílẹ̀ Bòrèpẹ́, ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí o, táwọn ọba méjèèjì tó sì sọ̀rọ̀ lásìkò ọdún àjíǹde, ìyẹn ọdún Easter tó wáyé ní ọ̀sẹ̀ tá a wà yìí, wípé àwọn ní ojúlówó ọba náà o. Ìyẹn pé bí kan ṣe ń sọ pé òun lójúlówó ọba, ní kejì náà ń sọ pé òun ní ojúlówó ọba. Ẹ rántí wípé lásìkò tí gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó ti di mínísítà tó ń lọ lórí ọ̀rọ̀ omi lórílẹ̀‐èdè yìí báyìí, ìyún Alhaji Gbóyèga Oyètọ́lá, tó fẹ́ gbé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun sílẹ̀ lọ́dún 2022, ìlú yan Ọba Adémọ́lá Ráfẹ̀ Pọ́nlé gẹ́gẹ́ bí ọba ìlú Ìrèé. Ṣùgbọ́n lẹ́yìn tí gómìnà Nurudeen Jackson Adémọ́lá Adélékè tó gba ìjọba, ìlú rọ ọba Adémọ́lá Pọ́nlé lóyè, tó sì fi ọba Muritàlá Oyèlákin tó fi jọba. Ṣùgbọ́n látìgbà náà, ara kò máa rókun, ara kò rọ ẹdìyẹ ní ìlú Ìrèé, tó jẹ́ pé ọba Adémọ́lá Pọ́nlé jẹ́ kó di mọ̀ o ipò òun sì ní ojúlówó ọba, òun kò sì lè fi ipò òun sílẹ̀. Bẹ́ẹ̀ ni ọba Muritàlá Oyèlákin náà jẹ́ kó di mọ̀ pé òun ni ọba tí gómìnà ṣẹ̀ṣẹ̀ yàn, kò sí ọba míì mọ́ ní ìlú Ìrèé. Ṣá o, lásìkò tí ọdún àjíǹde dé ní làwọn méjèèjì máa tó ń pera wọn lọ́ba, tó ń kálukú sì ń gbàlejò àwọn èèyàn sí ààfin ẹ̀. Nínú ọ̀rọ̀ tó sọ, ọba Muritàlá Oyèlákin ní gbogbo èèyàn ni yóò rí pé òun ní ojúlówó ọba, nítorí pé àwọn aráàlú ń ya wá sáàfin òun láti wá kí òun kú ọdún àjíǹde. Nígbà tó náà ń sọ̀rọ̀, ọba Adémọ́lá Pọ́nlé tí gómìnà Adémọ́lá Adélékè rọ̀ lóyè, òun náà jẹ́ kó di mọ̀ o wípé àwọn èèyàn yóò rí pé òun ní ojúlówó ọba tí gbogbo ìlú fẹ́ràn, nítorí pé lásìkò ọdún àjíǹde òun ni àwọn èèyàn ṣàbẹ̀wò sí ààfin òun láti wá fìfẹ́ hàn, láti wá kí òun. Kódà ọkùnrin náà ń jẹ́ kó di mọ̀, kábíyèsí ń jẹ́ kó di mọ̀ o wípé bọ́ba kan ò kú, ọba kan ò lè jẹ, àti pé láìkú ẹ̀gìrì kò sẹ́ni tó lè fi àwọ̀ ẹ̀ ṣègbẹ̀dù láéláé. Ní báyìí, bí ọba kábíyèsí ọba Muritàlá Oyèlákin bó ṣe ń pè rẹ̀ ní ọba ìlú Ìrèé, ìní ọba Adémọ́lá Pọ́nlé náà inú náà ń pè rẹ̀ ní ọba ìlú Ìrèé o, tí ọba Muritàlá Oyèlákin sì ti ń kìlọ̀ wípé ọba ò lè pé méjì nílùú, ìjòyè ló lè pé méjì tàbí rẹpẹtẹ láàrin ìlú, tó sì tún jẹ́ kó di mọ̀ o pé bí ọba Adémọ́lá Pọ́nlé ò bá ṣọ́ra, àwọn yóò fi ọwọ́ òfin gbé yóò fi.